Àwọn ológun orílẹ̀-èdè yìí ya bo ilégbèé mi, wọ́n sì gbé àbúrò mi ọmọ ọdún 15 lọ, dókítà kan ló pariwo bẹ́ẹ̀ síta. Dókítà kan tó jẹ́ oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Rose Agu, ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ológun ti ya bo ilé òun tó wà ní ìpínlẹ̀ Abia, nítòsí ibi tí wọ́n ti dáná ìbọn yá àwọn ológun tí wọ́n pa àwọn méjì dànù nífọ̀nàfọ̀nṣù ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ó ní ilé òun wà ní agbègbè Obikiabia Junction ní ìlú Aba ní ìpínlẹ̀ Abia, tí wọ́n sì gbé àbúrò òun tó jẹ́ ọmọ ọdún 15 tí wọ́n gbé e lọ, ìyẹn obìnrin, ní àárọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì Friday. Bákan náà ẹ̀wẹ̀ ló ní bàbá òun tó jẹ́ ọmọ ọdún 72, 72 years nìkan ni àwọn èèyàn wọ̀nyí fi sílẹ̀. Arákùnrin ọ̀hún fi ọ̀rọ̀ léde nígbà tí ó ń sọ̀rọ̀ ní ojú òpó ayélujára X rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ó ní ṣe ni àwọn ológun ọ̀hún gbé àwọn èèyàn òun lọ tí wọn ò sì ṣàlàyé ibi tí wọ́n wà látàrí ìṣekúpa àwọn ológun tó wáyé ní àìpẹ́ yìí tí àwọn ò sì mọ ohunkóhun nípa rẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán.